Ọmọ Yorùbá, àwọn kan máa ti jáde o. Ṣé ká sọ pé gbọ́ lóye Sunday mọ̀ràn ni? Wọ́n ní ìrù ẹkùn ò tọ́ sí ní tó yẹ kó lóye Sunday Igboho dálẹ̀, wípé Àmọ̀tẹ́kùn ni ò bá lọ darapọ̀ mọ́, wípé tó bá darapọ̀ mọ́ àwọn Àmọ̀tẹ́kùn, ó ṣeé ṣe kí ògo rẹ̀ tàn jù báyìí lọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Tó wàá kí iye onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gẹ́gẹ́ bí ìwádìí wa, àwọn kan ká sọ pé wọ́n gbọ́ olóyè Sunday nímọ̀ràn. Wọ́n ní irú ẹkùn tó lóyè Sunday Igboho dálẹ̀ yìí. Bẹ́ẹ̀ làwọn kan ní pàkúté ni wọ́n fi dẹ fún un, wípé èyí tí wọ́n ń ti olóyè Sunday Igboho pé kó lọ kojú àwọn agbésùnmọ̀mí yìí. Wọ́n ní kó lóyè Sunday Igboho múra o, kó dẹ̀ wà ní ìkíyèsára gidigidi, kó má jẹ́ pé pàkúté páńpẹ́ ni wọ́n dẹ sílẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ wọ́n wá tún wá gbọ́ olóyè Sunday Igboho nímọ̀ràn. Wọ́n ní ká báwo ni ò bá ṣe rí kó jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn lolóyè Sunday Igboho lọ join. Ẹ gbọ́, ṣé ó ṣeé ṣe ṣá kó rí padà dìrù ká má rí láyé? Ìbéèrè mi ni pé kí ló wà nínú àwọn Àmọ̀tẹ́kùn yìí? Tẹ́lẹ̀ bá máa sọ, wọ́n á ní kó lè Sunday Igboho lọ join àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Ṣé ká sọ pé ó ní nǹkan kan tí wọ́n ti gbìn sínú àwọn Àmọ̀tẹ́kùn yẹn ni? Àbí ká sọ pé àwọn Àmọ̀tẹ́kùn yẹn ó níbi tí wọ́n ó kápẹ́ níbi tí àwọn kan máa ń ṣe hideout sí, tó máa ń dọ́gbọ́n sá sí láti fi lè pitú wọn? Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó ṣe jẹ́ pé àwọn èèyàn lẹ́njọ́ mẹ́ta yìí tó bá máa gbọ́ lóye Sunday Igboho nímọ̀ràn, wọ́n á ní kó lọ join ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Kí ló dé tó fi jẹ́ pé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ni wọ́n dárúkọ pé kó lóye Sunday Igboho lọ join? Ẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí òye tèmi, ọ̀rọ̀ àmọ̀ràn gidi ni mo lérò pé olóyè Sunday Igboho nílò, pẹ̀lú ọ̀rọ̀ encouragement tó tún lè mú kí ìkìyà kó tún lè wá sí i, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti jáde bẹ̀rẹ̀ sí ní sọ àhesọ ọ̀rọ̀ káàkiri. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn ni à ó ń ṣiṣẹ́ fún bàbá Tinubu ni. Láàárín èmi àti tí gbogbo wa dẹ̀ jọ mọ̀ pé ilẹ̀ Yorùbá lolóyè Sunday Igboho fẹ́ dáàbò bò. Ṣé ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá abájọ tó fi jẹ́ pé Yorùbá ni ọ̀tá Yorùbá? Bẹ́ẹ̀ ni a fẹ́ lè sọ pé Yorùbá gan-an ló máa ń wá ìṣubú ẹnìkejì wọn. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn kò ń ṣàná kò ń ṣe ní màá ló ti wà ńlẹ̀ Yorùbá o, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ̀ rí i pé lẹ́nu jọ́ mẹ́ta yìí àwọn Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́ takuntakun. Kódà tí incident ti Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ ẹnu jọ́ mẹ́ta la gbọ́ pé àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn wọ́n padà mú wọn. Torí mo fẹ́ lè sọ pé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ church Ọ̀wọ̀ ti ṣẹlẹ̀ yẹn, àtìgbà yẹn ni a gbọ́ pé àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní ìpínlẹ̀ Ondo wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ a fẹ́ lè sọ pé gbogbo iṣẹ́ táwọn, tàbí ká sọ pé ọ̀nà táwọn Fúlàní gbà ní àwọn Àmọ̀tẹ́kùn ń ká. Bóyá yẹn ní ọ̀pọ̀lọpọ̀ lòmíràn wá wò tó fi ní à irú nǹkan tí Sunday Igboho gbé sọ́wọ́ ẹ̀, Àmọ̀tẹ́kùn ni ò bá darapọ̀ mọ́, ó jura wọn lọ. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn sì tún sọ pé à irú ẹkùn tẹ́lẹ̀ Sunday Igboho dálẹ̀ bíi pé ó fẹ́ figagbága pẹ̀lú àwọn ẹgbẹ́ tó kù ní bí àwọn OPC, bí àwọn Àmọ̀tẹ́kùn. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ìgbàgbọ́ sí pé competition máa wà láàárín àwọn security agency. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé gbogbo ibi kọ́ làmọ̀tẹ́kùn máa ká o? Bẹ́ẹ̀ ni, gbogbo ibi kọ́, nítorí ẹ má gbàgbé wípé nígbà ayé Sẹ́ríkì Gàngán tó ń ṣiṣẹ́ burúkú nígbà náà, àwọn Àmọ̀tẹ́kùn náà wà ń ta ńgbà yẹn, ṣùgbọ́n wọn ò tẹ́rù tó ń kojú Sẹ́ríkì Gàngán gbà yẹn bí kì í bá ń ṣe olóyè Sunday Igboho. Láti fi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀nà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn believe pé bóyá ká sọ pé àwọn ìjọba tí wọn ò ró àwọn Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá mìíràn lágbára òun ló fà á. Irọ́ o. Iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tá a fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ́rí iṣẹ́ tí a fi rán ọmọ Adéyẹmọ ọ̀tọ̀ ni, tó sì jẹ́ wípé Ọlọ́run ló wà pẹ̀lú rẹ̀. Eléyìí yàtọ̀ sí iṣẹ́ àjọdá ẹlẹ́gbẹ́jọdá.
Ní títí Àmọ̀tẹ́kùn yẹn bẹ́ẹ̀ lè yàtọ̀. Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ pé nínú èdè tí ó rọrùn láti gbọ́ jù nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà, Yorùbá ni. Nítorí nísìnyí àwọn Fúlàní wọ́n ti fẹ́ gbọ́ Yorùbá ju ní Yorùbá lọ níbi tá a bá dé sí. Òun ló fà á táwọn kan fi pera wọn ní Fúlàní Yorùbá, Yorùbá Fúlàní, tí ò dẹ̀ sí nínú Google Map. Ìgbà tó yẹ pé wọ́n ti kara wọn kún nǹkan, wọ́n ti believe pé àwọn ti di Yorùbá. Irọ́ o, oko kì í sì jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ṣe ló wá dàbí pé bí Yorùbá ṣe open up fún Fúlàní tán tó fi lè wọlé sí wa lára ó pọ̀, because Fúlàní ti kọ́kọ́ learn ní language wa, so ó wá ń lo àwọn tó ti mọ language wa yẹn, wọ́n fi ń communicate láti fi lè fi máa wọlé Yorùbá. And if care is not taken, tí Yorùbá ò bá múra, ah, rẹ́rẹ́ sì máa rún. Ẹ wo, ẹ jẹ́ gbàtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀ tiẹ̀, ó ní Ọlọ́run á máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ ọmọ Adéyẹmọ Olóyè Sunday Igboho, ọ̀tá kò ní rí ibi gbé ṣe nínú ẹ, kódà ẹ ò ní kó sí ọwọ́ àwọn ọ̀tá láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, ṣé Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó jẹ́ wípé bóyá ká sọ pé ebi ló ń pa ló fi ṣe security agent yẹn lẹ̀? Irọ́ o, kò ń ṣe tẹbi, nítorí bàbá ti ní nǹkan lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá fi ìyẹn dáàbò bo iṣẹ́ ilẹ̀ Yorùbá. Mind you, torí ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé gọ́ọ̀mẹ̀ntì a máa san salary rẹ̀ fún, ó fẹ́ dọ́gbọ́n máa gbowó lọ́wọ́ ìjọba rẹ̀. Irọ́ o, irọ́ o. Voluntarily lolóyè Sunday Igboho fi dá Ìrù Ẹkùn sílẹ̀, tí ìjọba bàbá Tinubu dẹ̀ rí pé ẹ̀ ó ní èròǹgbà gidi sílẹ̀ Yorùbá kí wọ́n tó sign ẹ̀. Kò ń ṣe pé bóyá ẹbí lé mi dé àbí tinú mi ló pè mí síbẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá, èmi ò bá ní kẹ́ ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho lórí ẹ̀, nítorí pé gbogbo wa la mọ̀ pé ìrọ̀rùn ilẹ̀ Yorùbá ló wá. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á máa fi àsìkò yìí ṣàdúrà gidi fún olóyè Sunday Igboho, nítorí gbogbo wa la mọ̀ pé kò easy kéèyàn tó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀ kó tó pọkàn pọ̀ pé sẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbọ́ òmìnira lọ́wọ́ agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ làwọn kan tún sọ̀rọ̀ o. Ẹnijọ́ mẹ́ta làwọn kan ti jáde tó ń sọ pé kólóyè Sunday Igboho má lọ o, kó má lọ kojú àwọn agbésùmọ̀mí wọ̀nyí, kó má jẹ́ pé pàkúté. Ìdí tí mo fi sọ pé pàkúté ni pé kó má jẹ́ pé àwọn agbésùmọ̀mí ṣẹ̀dẹ̀ mọ̀ pé ohun tó ń bẹ lọ́wọ́ àwọn arábí ní ti ìbọn ó jura wọn lọ, ní ti àwọn irinṣẹ́ tó le tó le ló ń bẹ lọ́wọ́ àwọn arábí. Àfi kọ́lọ́n kó gbà wá ni o. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé Ìrù Ẹkùn is here to stay, ẹnikẹ́ni kan ò lè dí lọ́wọ́ tó. Ẹ yá mẹ́yìn bàbá mi àyìnlẹ́jọ́ báyìí lọ lórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́ wọlé, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kí wípé God bless Oòduà Nation, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. La fi sọ pé ó dàbọ̀.